Orúkọ mi ni Wálé Ọlágúnjú, olùdarí àgbà ìjọ Divine Seed of God Chapel Ministry, ìtòkalẹ̀ sí 1 Alfonso Road, lẹ́yìn NEPA ní ìlú Ìbàdàn. Tẹ bá ní pásítọ̀ kan tó ní genocide ọjà, ẹni kó gbé headquarter lọ sí Sambisa, kó gbé lọ sí Yobe State, bóyá sọ ibi genocide wà bí òtí. There is no there is genocide in Nigeria. How can you say there is no genocide in Nigeria? But nígbà tí ààrẹ ìtiwà ìwádébẹ̀ o, àti Muslim o, àti Christian o, àtọmọdé, àtọkùnrin, àtàgbà o, àti church àti mọ́sáàtì làwọn yẹn kàn bastardize. 2023 ni mo ti gbé jáde pé attempt coup máa wà ní ìjọba Bọ́lá Ahmed Tinubu. Wọ́n lọ sórí internet, 2023 Wálé Ọlágúnjú prophecy is there. But nígbà tó wá gba ọlọ́pàá lẹ́yìn àwọn VIP, ṣó lè work? Ṣó lè work? Kò lè work. Ààrẹ kan sọ tiẹ̀ ní ṣé wọ́n ó tẹ̀lé. Tó bá tún yà, wọn ọlọ́pàá tún padà sọ́dọ̀ wọn, torí àwọn náà ń bẹ̀rù. Wọ́n mọ̀ pé tí bandit, ṣé wọ́n lè lọ sílé ọdún, ṣé bandit bá gbé wọn kó pa wọ́n kọ́? Pẹ̀lú gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ sí, tí wọ́n bá lè fàyè gbà nísìn, tó ń yan Ọ̀kanlọ́mọ of Oòduà, tó tún yan Ṣèyí Tinubu, Ọ̀kanlọ́mọ of Yorùbá land, kí ni ìyàtọ̀ láàrin Yorùbá land àti Oòduà? It's all rubbish as far as I'm concerned. Èdè àìyedè ni wọ́n fẹ́ fi tú balẹ̀ Yorùbá jẹ́ ni. Ọwọ́ ayé kan ló wà nídìí ẹ̀. Tí ò bá jọwọ́ ayé kan, àjọwọ́ olóṣèlú kan. That's just the point. Ṣé ẹ mọ̀ pé tó ní ọ̀rọ̀ 150 million náà mi sí níbẹ̀, but Primate Ayọ̀délé has become a confusionist. Primate yẹ, Ayọ̀délé yẹ, Elijah Henry, he has become a confusionist. Ok, ẹ wọlé tó ṣe ní jẹ́ of recent. Ó ní Lukman tó bá gbé síbẹ̀, ó ní bad investment ni. Lukman yẹn náà ló lọ school lánàá. Ẹ lọ wo orí internet bá ṣe ń ṣèpè fún bàbá yẹn. Yìí ní the refresher call. Ó yẹ kó lọ sọ́dọ̀ Ọlọ́run, kó lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Ah, Ayọ̀délé ti backslide. He has become another thing completely. He has become a nuisance. His prophecy is contradicting, contradicting. Alọ báyìí, alọ báyìí. Kí ló dé? Kí wọ́n máa sọ pé máa fi DSS halẹ̀ mọ́ ẹ. Ìwọ tó bá sọ̀rọ̀ rí, Ayọ̀délé bá sọ̀rọ̀ rí, Nàìjíríà máa mì. Tí Primate Ayọ̀délé bá prophesy rí, Nàìjíríà máa mì. Ṣé Ayọ̀délé ìgbà yẹn lélẹ́yìí? Ayọ̀délé ti di dáadáa. Ohun títí bẹ̀ tán fi ń jẹun nìyẹn. 1983 lèmi gba oyè superior senior wo leader. Ọ̀ṣọ́fà ló ta lé mi lórí, so mo mọ tíbẹ̀ tán. 1983 mo gba oyè tí wòlíì, the highest rank tí wòlíì máa ń gbà ń ṣẹlẹ̀, 83 lèmi gbà. Ìwọ yìí náà ló ń sọ̀rọ̀ sọ̀ṣọ̀fà. That's an insult. Abẹ́ orí ọ̀fà Ọ̀ṣọ́fà ló ti ń jẹ. Abẹ́ orí ọ̀fà Ọ̀ṣọ́fà mo ti dìde as a prophet. Ìwọ ní Ọ̀ṣọ́fà ganu sí. That's an insult. Bàbá àgbàlagbà, wọ́n bí ẹ̀dá kó sọ̀rọ̀ ẹ̀ sọ̀ṣọ̀fà ńgbà tó wà láyé. Nínú àwọn pastor founder tó ti wà sáyé rí títí dé ìran tí mo wà yìí, number one lọ́ṣọ́fà. Very kind, very nice, very humble. Kò láhùn, kì í bínú, kò sí nǹkan tó jọ lójú, kì í kọ́lọ́pàá kiri bí àwọn ọmọ ẹ̀tọ́sọ̀ tó ń kọ́lọ́pàá káàkiri sí. Ṣé tọ̀sọ̀ jẹ́ ojú Ọ̀ṣọ́fà ni? Tó bá yẹ pé mo wà ní sẹ̀lẹ̀, tí mo wà ní sẹ̀lẹ̀ ni, tíbẹ̀ tó lè lo 24 hours máa ti church ẹ̀, and I was expelling from the Celestial Committee of the completely. Mi kì í ṣe ọmọdé. Ìgbà tí bàbá Àjàó tó wà ní Ewédùn Parish, bàbá jẹ́ assistant evangelist, I am a superior senior leader. Tẹ́ bá lọ sí hòtẹ́ẹ̀, tẹ́ bá lọ sí hòtẹ́ẹ̀ wọ̀nyẹn, suite táwọn pastors wọ̀nyẹn gbà síbẹ̀ tẹ́ ti bá àwọn ọlọ́mọ sùn, ó lágbára. Ẹ̀gbọ́n ìyàwó mi ń ṣiṣẹ́ lóòtẹ́ẹ̀ nígbà kan, Premier Hotel. Ó bi èmi pé ní hòtẹ́ẹ̀ tó wà, Premier Hotel, ń ṣe làwọn big big men ọ̀gbọ́n máa ń gbóbìnrin wá lálálẹ́ tó máa ń change orúkọ wọn. Àwọn ló jẹ́ tuntun sí, kò jẹ́ tuntun sáwọ́ àwọn àmọ́ pé iṣẹ́ burúkú tó ń ṣe ni. Tó pọ̀ wá dé kí wọ́n sọ pé òjò ẹ̀mí àti Nazri wọn làwọn fẹ́ para wọn. Ẹ̀ ń wọṣọ òdì lórí kíni? Kí lẹ̀ ń fà tán lè parí ẹ̀? Nígbà tí Rotimi Daniel sọ̀rọ̀, wọ́n ládìí ẹ̀. Ìgbà tí Mọ̀rí sọ̀rọ̀, wọ́n ládìí ẹ̀. Ìgbà tí Sábọ̀dì sọ̀rọ̀, wọ́n ládìí ẹ̀. Ṣé kò wá fọ́jú mọ́ ẹ̀ fọ́pọ̀ yányàn ni? Èmi ò ní kọ́là pásítọ̀ mi lè gbé sọ́run lọ sí ìgboro. Ojú ń tì mí, mo ti yọ sọnù. Pope tẹ́rí yẹ kò ní jet kó tún mi lẹ́ni wẹ̀. Pope ò ní jet. Chief imam, ṣé chief imam wọ́n ní jet Nàìjíríà? Ṣé báwọn Nàìjíríà pásítọ̀ ló ń gun jet tí wọ́n tó ń ṣe galagala galagala káàkiri? Àwọn náà kó security kiri. Ìwé Ezra chapter 8 verse 22, ó ní ohun ìtìjú ni fún àwa láti lọ béèrè àwọn ọlọ́pàá, àwọn aṣọ́ni lọ́dọ̀ ọba.
Ní oníbo lọ́lọ́run wá wà sọlọ́run Ọlọ́run wa ò lè gbà wọ́n mọ́ because their life contradict what they profess, their life contradict what is written in the Bible. Wọ́n bá ẹbọ nú ẹrù, àwọn náà ló ń ṣe money laundry.